Àtùpà láìṣe ẹ gbọ́dọ̀ kú o. Àtùpà láìṣe o, ẹ gbọ́dọ̀ kú o. Mo dúpẹ́ ọ̀la ẹ gbọ́dọ̀ kú rárá. Àtùpà láìṣe gbọ́dọ̀ kú o. Onítìrí àwa ẹ gbọ́dọ̀ kú rárá. Àtùpà láìṣe gbọ́dọ̀ kú o. Ògo Yorùbá, ògo Yorùbá ẹ gbọ́dọ̀ kú rárá. Àtùpà láìṣe gbọ́dọ̀ kú o. Yorùbá Nation ló ní kí gbogbo yín, wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Yorùbá Nation ló ní kí gbogbo yín, wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Mo dúpẹ́ ọlá Onítìrí màmá wa, wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ẹ ò ní kàbùkù, ẹ ò ní dòkú lójú wa. Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Bóyá Black Lion ṣẹ̀rù bá wọn wá bá wa. Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ìjìnlẹ̀ ń kọ́ Green for God wé wá yìí. Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. LB bàbọ̀gbọ́n wálé àlè o. Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Àtẹnitá dárúkọ àtẹ̀yí tá ò tún rántí o. Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Yèyé bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ já kí n pókún ṣe o, mo dúpẹ́ o. Ẹ̀rí mo dúpẹ́ ọlá Onítìrí, mo rí bàrí báyìí mi gangan. MOA, mo dúpẹ́ ọlá Onítìrí Abíọ́lá ni mò ń pè wọ́n. Ó wá ní ṣe tì ní tirẹ̀, kó máa dán bí ẹ̀dùn, kó máa rọ̀ bí òwe. Ìyá mi, ẹsẹ̀ àdúpẹ́, ẹsẹ̀ àdúpẹ́ kò fẹ́ gbogbo ọmọ Yorùbá. Yorùbá ò nítorí ẹ̀yin bàjẹ́ o, torí kò bàjẹ́ láyé Olúgbọ́n, kó má má bàjẹ́ láyé Àrẹ̀sà. Mo pé kò nítorí ẹ̀yin bàjẹ́ o. Ọmọ Yorùbá o, ọmọ kú ojú ojí rẹ̀. Mo pé gbogbo yẹn sáré tètè ẹ máa ń bọ̀ lọ́dọ̀ mi gangan. Wọ́n ní bàbá ṣe ni lórí ọpẹ́ làádá. Ẹni dúpẹ́ orí àná, ó dá mi lójú àgbà mi sí ni. Mo pẹ́ ni tí ó bá dúpẹ́ orí ẹgbẹ̀fà bẹ́ẹ̀ tí mọ̀ pọ́ńtò ń ti gbẹ́gìdì náà yéwéje. Akárábìnrin wa, ìyá wa, èèyàn wa, olólùfẹ́ wa ni. Mo dúpẹ́ ọlá Onítìrí o. Obìnrin ìwé ọkùnrin akínkanjú lójú ogun. Ikú wa ní jẹ́ àwọn ọtí lọ́dọ̀ ọtí wọ̀rọ̀ gbogbo tí ń dàn wọ́n nínú lọ́wọ́ níjọba ọ̀nù jẹ́. Ìjọba délé ń bọ̀. Ìyá mi àpẹ́ ọkú iṣẹ́ o, gbogbo iṣẹ́ yín la rí pátápátá. Gbogbo dáhùn ṣe là ń rí èèyàn kò ní gbàlúbọ̀sà kó fi kẹ̀fọ́ láyéláyé. Iṣẹ́ rẹ̀ yóò wá ní tíṣẹ́ mọ́ yín lọ́wọ́, mọ́ pẹ́ bá ń sàmì àṣẹ. Ẹni bá wá ní ẹ̀kọ́ olúwa rẹ̀ ní ọgbẹ́ ìkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Ẹ wá ní tètè kú torí mo rójọ́ ńlá, àní mo rójọ́ ńlá lójó ẹ̀yìn gangan. Mo dúpẹ́ ọlá Onítìrí. Akínyìn gbogbo Yorùbá Nation òun kíyìn pátápátá. Wọ́n pẹ́ yín lòpó tó di gbogbo orígun Yorùbá mọ́. Ẹ ṣé, mo dúpẹ́. Transformer nìyẹn sẹ́. Wọ́n pé náà yóò ní kú láṣẹ Elédùmarè ọba ní mo ṣe látùpà láìṣe àtùpà láfi mo dúpẹ́ ọlá ṣe gbọ́dọ̀ kú mọ́ lójú. Ẹ̀rí kí ni wọ́n jẹ tí wọ́n fi gbàgbé Black Lion ṣẹ̀rùbà wọn o. Akínyìn púpọ̀, ẹ ṣe ẹ̀kọ́ àdúró tí gbogbo ọmọ Yorùbá. Ìjìnlẹ̀ ńkọ́ ṣe ń bẹ̀ láìláì àfíà ara. Green for God ńkọ́ ṣe ń bẹ̀ láìláì àfíà ara. Ay lb o bàbá ọgbọ́n wálé àlè ṣe ń bẹ̀ nínú lé ní àforóde.
Gbogbo yín pátá la kí, gbogbo iṣẹ́ yín pátápátá la rí. Ẹ wá níṣe tì nítẹ̀yìn gangan, ẹ máa dán bí ẹ̀dùn, ẹ máa rọ bí òwe. Ẹ ṣé àdúpẹ́, akíyín àti gbogbo àwọn èèyàn tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ pátápátá, èyí tá a mọ̀ àtèyí tá a mọ̀, gbogbo yín pátá la kí ìyá olólòdè kankan. À ń fẹ̀mí ìmoore wọn sí àwa Mọ́dúpẹ́ Ọlá Onítìrí Abíọ́lá àti gbogbo àwọn èèyàn tí wọ́n dòpò Yorùbá mú, tí wọ́n ò sì jẹ́ owó tí kò sì ní wó láṣẹ Elédùmarè ọba. Mr Dedam Ọlánkọ, Honourable Olúṣọlá o, Mekibabs, Tèmíjé, Zainab Bíbí, ọmọ Yorùbá, olóyè Àdùkẹ́ Esther, ìyá Ajakaye Queen Bínkọ Yeside, gbogbo yan pátá wọn kí wọn lólóde kankan. Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́, ẹ kú fẹ́ Yorùbá, ẹ kú àfọmọnìyàn ṣe kóró ńkógbà ńkógbà ṣìkúnlẹ̀ múmúná, gbogbo wọn bá fọwọ́ ẹ̀yìn ṣe kàyí dànù. Gbogbo yín pátá làákẹ́ o, wọ́n pe àmàkíyín Yorùbá Nation, wọ́n pé onídàárú láṣẹ ilé.